One TV.
Hello, everybody. My name is Olufunke Akindele Bello, and you're watching Scene One TV YouTube channel. Here is your one-stop hub for African entertainment.
I'm not really happy the way you are treating that girl Esther now.
Ṣe girl, ṣe látẹnumọ́ báyìí, ṣe bí we have talked.
You think you can treat me like that and dump me? You fool!
I didn't do anything.
Don't lie, you did.
Shut up! Move it!
So move it. When you get to the station.
Kill me today!
Mama, Mama, wait, please.
you go kill me! You go kill me, Peter!
Here you get to watch the latest movies from Scene One Production, comedy, TV shows, latest news.
Ìwọ orí pọ́nrírọ̀ ni ọ́. Ìwọ wá tẹnumọ́, I don't know you, I don't know you. You know me àbí you don't know me?
I know you.
Talk before I blow your head.
I know you.
Peace and progress of the town of Ayetoro.
That's right.
So if you're not subscribed, why don't you click on it? Subscribe now. Little secret, click on the bell icon so you get to know anytime there's a new upload.
Scene One TV.
Bá méjì rẹ̀ ń bá yọ ń bá fi gbogbo lè ṣaṣọ méjì ní èjì rẹ̀ tó wọlé alákìísà sọ wọ́n do nígbà aṣọ. Double T, Táíwò Táíwò ọmọ tàbí péré ọmọ. Double T, Táíwò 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 ọmọ tàbí péré ọmọ.
Double T, Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sanwó nígbà aṣọ.
Onígbà aṣọ.
Ìdílé ara ìṣòkè akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò. Double T, Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sanwó nígbà aṣọ. Èjìrẹ́ ara ìṣòkè akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò.
Double T, Double T, Táíwò Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ èjìrẹ́ ara ìṣòkùn akíkanjú ọmọ alágbára alágbára ni Táíwò Táíwò. Double T, Táíwò Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sọ wọ́n do nígbà aṣọ. Èjìrẹ́ ara ìṣòkùn akíkanjú ọmọ alágbára máa ní Táíwò Táíwò.
Double T, Táíwò Táíwò, ẹdúnjọ bí ọmọ tó wọlé alákìsà sanwó Èjìrẹ́ ara ìṣòkè akíkanjú ọmọ.
Ta nìyẹn o? Ọ̀gá. Ọ̀gá, ṣé kò sí?
Jọkẹ́, ọ̀gá ti fó.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ti fó. Ọ̀pọ̀lọpọ̀ wa ti ségi.
Yé! Ha! Ṣùgbọ́n ṣe rí owó yẹn gbé ṣá, ṣe rẹ́rù yẹn gbà?
Alẹ́ rù mí.
Kò ṣe.
Ìjọ tí mo ti ń ṣe díù. Èmi.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀ká òfò mi rí. Ibi tí àwọn ọlọ́pàá ti gbọ́ information yìí mi ò mọ̀. Ah, wọ́n lé wa. Wọ́n trace wa gan-an, a sáré. Èyí tó ṣe pàtàkì ń bẹ. Jọkẹ́, wọ́n ti pa tígẹ̀ ọ́.
Yé! Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni?
Èmi ti tán. Ìdùnnú mi lọ́gbà ẹ̀. Ayọ̀ mi lọ́pàá yẹn. Kí ni mo gbélé ayé fún? Omi ti tán lẹ́yìn ẹja mi. Mi ò ní ìkọ̀kọ̀ mọ́. Táíwò nìkan ni mo ní nígbèésí ayé mi. Wọ́n ti pa. Wọ́n gbà lọ́wọ́ mi. Àjọsọ báyìí o, nǹkan tó bá mi sọ́kọ́ nìyẹn. Ó sọ fún mi, ó ló máa dúró tì mí ló sọ fún mi. Ó ní gbogbo nǹkan tí bá ń ṣe láyè ìlàjọ máa ṣe Táíwò.
Ọ̀gá.
Táíwò, kí ló tó fi mí lẹ́ẹ̀kan tó bá mi sọ nìyẹn.
Ọ̀gá, ẹ ní sùúrù lójú òṣèlú, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wọ́n, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé ẹ ṣúọ̀
Ẹ wà certain pé àwọn ọlọ́pàá ò trail yín débi báyìí?
Ah, irọ́. Gbogbo nǹkan tí mo ti fi disguise ni mo yọ kúrò. Wọ́n bá mi débi. Táyé. Táyé ti gẹ́ ọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Táíwò took my love away.
Ọ̀gá, ẹ̀gbọ́n mi, you have to be a man. Ẹ ní sùúrù.
Táíwò, má ṣe báyìí fún mi, Táíwò. Nǹkan tó ṣe fún mi ò dáa.
Ọ̀gá, ẹ ní sùúrù.
Ìkà ló ṣe fún mi, ìkà.
Ẹ ní sùúrù.
Ìkà ló ṣe fún mi, Táíwò. Ìkà ló ṣe fún mi, torí ọmọ bá ṣe jọ sọ sí ọmọ ọba yẹn jọ sọ.
Ọ̀gá, ọ̀gá, ẹ ní sùúrù. Ẹ wo, ẹ máa alert àwọn neighbors o. Ẹ fọ̀rọ̀ madam sílẹ̀ ń sìn. Bó lóun ṣe sọ pé madam arìnrìn àjò tiẹ̀, òun ló ti rìn yẹn. Ṣé gbọ́, ẹ ní sùúrù.
Jọkẹ́, jẹ́ n sunkún.
Ẹ ní sùúrù.
Ọlọ́wọ́ ọba ló nà mí ẹgbẹ́, Ọlọ́run máa ń dùn yàn, jẹ́ n sunkún, ìdùnnú mi ti lọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wo, ṣé lọ́wọ́ ta wà yìí, a ò gbọ́dọ̀ finá sí orí òrùlé sùn báyìí. Ṣé understand? Ṣé rí, ẹ need láti lọ farapamọ́ síbì kan for now. Ṣé understand? Ẹ need láti lọ hide ara yín. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn sì la máa ṣètò báyìí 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 báyìí. Ṣé ti gbọ́?
Ẹ báwo mo ṣe wá fẹ́ ṣe yẹn sí?
Ẹ̀yin ẹ má worry, màá handle gbogbo ẹ̀. Ibi tẹ́ máa wà, hiding out place sí, màá sort it out, màá ṣe everything. Ẹ fi gbogbo ẹ̀ lẹ̀ fún mi.
Mo ti gbọ́.
Nǹkan tí mo kàn need kẹ́ ṣe ń sìn ni pé kẹ́ fi ara yín lọ́kàn balẹ̀, kẹ́ dẹ̀ sinmi.
Ẹ ò ṣe, ò ṣe, ẹ jọ torí Ọlọ́run, ẹ àwọn ọmọ mi, very important. Tó bá wọnú yàrá wa, bí wardrobe mi, wàá rí checkbook mi àti laptop mi. Jọ torí Ọlọ́run, bá mi gbé gbogbo ẹ̀.
Ẹ má worry, ṣe rí everything tẹ́ rán mi ni máa ṣe. Àwọn ọmọ yín o, everything tẹ́ ní kí n lọ kó wá ni máa kó wá. Mo kàn need kẹ́ fi ara yín lọ́kàn balẹ̀ báyìí.
Ẹ wo, ẹ wo.
Ọ̀gá, ẹ take it easy. Ṣé ti gbọ́? Ẹ take it easy. Ẹ yẹ wá wọlé.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá o.
So that màá lè lọ ṣe gbogbo ètò yẹn sí. Ẹ wọlé.
Gbowó yẹn.
Àṣesílẹ̀ ńlẹ̀ làbọ̀ wá bá o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Ohun tá a bá ti gbìn là ó kórè rẹ̀ nílẹ̀ yìí ó dá mi lójú. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Àgbẹ̀ kan onígbín kókó kó fi kágbàdo yẹn má dá mi lójú o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Ọdẹ kan onírò oko ọdẹ kó pèrìn kó fi gbẹ̀fọ̀n wálé. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Ohun tó o bá ṣe ni wàá kéré rẹ̀ o. Àṣesílẹ̀ ń làbọ̀ wá bá. Àṣesílẹ̀ ń làbọ̀ wá bá. Àgbẹ̀ kan onígbín kókó kó fi kágbádò. Ọdẹ kan onírò oko ọdẹ kó pèrìn kó fi gbé kìnìún wálé. Ó dá mi lójú, àṣesílẹ̀ ń làbọ̀ wá bá o. Gbogbo ohun tá a bá ń ṣe, ó dá mi lójú. Lọ́jọ́ kan lọ́jọ́ kan a ó kéré iṣẹ́ ọwọ́ wa. Ẹnìkan ò ní dá mi gbóná sílẹ̀ kó fi tẹ tútù o. Ẹ̀dá kan ò ní dá mi gbóná sílẹ̀ kó fi tẹ tútù o. Àṣesílẹ̀ ń làbọ̀ wá bá o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Àṣesílẹ̀, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Àgbẹ̀ kan ò ní gbin kókó kó lọ fi àgbàdo. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Iṣẹ́ tó bá ṣe ọmọ á jẹ níbẹ̀, ẹbí á jẹ níbẹ̀, ó dá mi lójú. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Ẹnìkan oníṣẹ́ mẹ́fà kó fi ìka méje ńlẹ̀ yìí o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Bó bá ṣe dẹrù rẹ ló ṣe dẹrù rẹ ní ọjọ́ àlèkìyà. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Ẹnìkan onídòmí gbóná sílẹ̀ kó fi tẹ tútù o. Àṣesílẹ̀ ni o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Ìpàkọ́ làwọn obìnrin.
Hello there.
Yeah.
Ibo ló wà?
Ibí ni mo wà. Báwo ni?
Jọkẹ́. Kí làwọn pictures ń ṣe ń bí báyìí?
Ó ti tó gẹ́ o. Ó ti tó gẹ́. Kí ló dé? Lẹ́yìn ọdún kan, ó dẹ̀ refuse láti yọ àwọn picture kúrò nínú ilé.
Kò sẹ́ni tó máa wọlé bíbá yín sìn, wọn ò ní mọ ẹni tó jẹ́ ìyàwó nínú èmi àti ẹ̀. Nínú èmi àti T-girl, wọn ò ní mọ ẹni tó fẹ́ nu wa mọ́. Kí ló dé? Ó lè fi ọmọ yìí sílẹ̀. Ẹ́ ẹni tó ti kú, jẹ́ kó máa gbé lọ́run, káwọn tá wà láyé ká máa gbé láyé. Ẹ́ ilé àlàyé lélẹ́yìí o. Ṣó ti gbọ́? Kò ń ṣe ilé òkú.
Jọkẹ́, yà wá jókòó.
Fi mí sílẹ̀, mi ò jókòó. Sọ nǹkan tó bá fẹ́ sọ lórí ìdúró.
A ní kó wá jókòó.
Mo ní mi ò jókòó.
Eléyìí ń sọ̀rọ̀ ọjà, jókòó kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Jọ jókòó. Jọkẹ́. Ṣé o rò pé nǹkan tó ń ṣe ìdáṣà?
Kí ni mò ń ṣe tó dáa?
Ó dẹ̀ mọ irúfẹ́ tó wà láàrin èmi àti T-girl kó tó kú. Ó mọ ipa tí ọmọbìnrin yìí kó nígbèésí ayé mi. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ, mo ní kú mi lọmọbìnrin yìí gbà kú. Sọ fún mi, last respect wo ló fẹ́ ká pay fún tí pictures ẹ̀ ò bá sínú ilé yìí fún àwọn ọmọ ẹ̀ láti rí kọ́ má bàa mọ̀?
No! Táíwò, mo ní no! Mi ò fẹ́ àwọn pictures ẹ̀ nínú ilé yìí mọ́. Dúró ná, Táíwò, òun sọ̀rọ̀ ipa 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 tí T-girl kó nínú ayé ẹ̀. Oh, what of ipa tí èmi kó nínú ayé T-girl àti wọ? Sọ fún mi, sọ fún mi, mo fẹ́ gbọ́. Ṣé káwọn client yín bá wá, tó bá gbé deal wá fún ẹ, ta ni client máa rí nínú wọ àti T-girl?
Ẹ àwọn ò kí n rí client sójú.
Oh, so èmi tí mò ń risk life tèmi, tí mò ń front fún wa àti T-girl, ẹ tí mo máa lọ rí client, èmi ẹni mi ṣeré fún ẹ o. Ok, tí ọkà bá fún lọ́la, ta ni wọ́n rò pé wọ́n máa wá kiri náà? Sórí wọ bọ̀bọ̀ yìí, mo ẹ̀ṣẹ̀ rí pé aláìmoore ẹ̀dá èèyàn kan ní ẹ́, olórí ẹ ó dẹ̀ ti sọnù.
Jọkẹ́, kó tó gbogbo eléyìí náà, ìwọ náà mọ̀ wípé ìgbà tí T-girl wà láyé, I appreciate effort ẹ̀. But nǹkan tí mo ń try láti sọ fún ẹ ni pé ọmọ òkú òun làwọn ọmọdé yìí àti ìgbọ́dọ̀ fún wọn ní ara ń sìn wọ́n kéré náà.
Dúró náà, sọ fún mi náà, nígbà wo ni má kó òní kú náà? Nígbà wo ni àwọn ọmọ yìí ò ní mọ̀ pé ìyá wọn ti kú? Ẹ́ jẹ́ n sọ fún ẹ, fi girl yìí sílẹ̀, fi Táíwò sílẹ̀, jẹ́ kó lọ sinmi, jẹ́ kí tó ti kú kó wà lọ́run kó máa jayé ẹ̀, káwọn táwa láyé ká máa jayé ara wa nínú ayé yìí. Kí ló dé? Wọ́n bí sọ́mi mẹ́ja ni. Wọ́n jẹ́ n sọ fún ẹ, Táíwò, mo mọ̀ pé ò love me. Yeah, mo mọ̀ pé ò ń tọ́ mi ni, because tó bá love me, sọ fún mi, obìnrin wo nílé ayé yìí ló máa gba ọmọ nǹkan tó fẹ́ kí n máa gbà yìí? Ẹ́ sọ fún mi.
Jọkẹ́, wo, mo love ẹ o.
Òun tọ́ mi ni.
Honestly, mo love ẹ. Jọ, torí Ọlọ́run, má jẹ́ kí ọ̀rọ̀ ìdíjà lẹ̀ láàrin mi àti ẹ o. Má yẹ kó díjà sílẹ̀ o.
Wo, ó ń pẹ́ kó tó dájà lẹ̀, ó ń pẹ́ kí gbogbo family kọ̀ọ̀kan tó dàrú, kí gbogbo ẹ̀ṣẹ̀ tuntun yọ́yọ́yọ́, torí pé mo mọ̀ pé òun tọ́ mi ni. Tó bá máa dàrú, kó dàrú, ṣe ti gbọ́? Rubbish.
Jọkẹ́. T-girl, I'm sorry. Má bínú.
Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ táwọn ni màá fi sùn yín. Ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ti sún mi nulẹ̀. Kí ló dé? Ó ti ju ọdún kan lọ sìn tí T-girl ti kú. Kò dé jẹ́ kí n mínú lé látọjọ́ ẹ̀. Ẹ́ tí bá gbégbá T-girl, tóun náà bá gbà wo T-girl, á ṣe T-girl, àmọ́ T-girl, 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 ó ti fẹ́ fi yà mí wèrè. Kí ló dé? Ẹ bá mi bá sọ̀rọ̀, ó ti sú mi o. Ẹ wò ó, ṣé mo kó tó wá piss me off jù ní gbogbo ẹ ni pé mo rò pé pictures ẹ ti pọ̀ jù nínú ilé. Ṣé bẹ́ẹ̀ mi ni mo nínú ilé mi, kí n lè gbé picture tèmi náà síbẹ̀? Ẹnu tí mo fọwọ́ kan àwọn pictures yẹn báyìí, tẹ́ bá rí bó ṣe kí fún mi. Ah, hey. Mo ní ṣé kò ju ọ̀rọ̀ tí gẹ̀ yìí lọ ṣá. Kẹ́ tún máa wò ó. Ṣé rí àwọn ọmọ méjì tó bí yẹn? Àwọn ọmọ olórí burúkú méjì tó bí yẹn. Ah! Ṣé rí iye obìnrin yẹn? Oh, wàhálà tiẹ̀ ìjà gbèsè ẹgbẹ́ kan. Àǹtí mi, mo ẹ̀ṣẹ̀ gba owó tágbàlagbà máa ń pa ni pé òwú tí ìyá bá gbọ̀n òun ni ọmọ máa rán. Ṣé rí ọmọkùnrin yẹn? Ah!
Ó jalè ju ọ̀fọ́n lọ. Tó bá wọnú kíchìn mi báyìí, tó ṣí pot ọbẹ̀ mi báyìí, gbogbo ẹran mi ló máa kó jẹ tán. Á kó gbogbo ẹran jẹ tán nu pot. Tó wá bọ́ sínú yàrá mi, á tún ṣí báàgì mi, á jí mi lówó. Ah, ìgbà wo ni mo fẹ́ ṣèyí dà? Ìwọ ti sú mi, àǹtí mi, bá mi wá nǹkan ṣe sí i. Ẹ bá mi wá nǹkan ṣe sọ́rọ̀ wọn.
Àjọkẹ́ Àdè, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ.
Àjọkẹ́, ha! Orí tí mò ń wù ẹ́, má máa joyè àfibiṣó lóore. Ah! Ó rántí gbogbo àtiwọ̀ pẹ̀lú ọmọbìnrin yìí kó tó kú tẹ́kì síra yín. Ṣé bí wọn náà ló ṣàlàyé fún mi? Ó ní ọmọbìnrin yìí mú ẹ láti inú ẹrọ̀fọ̀. Òun ló sọ ẹ́ di èèyàn tó dà lénìí, tó ti gbàgbé ni. Ha! Má máa joyè àfibiṣó lóore, Adéjọkẹ́. Pẹ̀lú gbogbo oore tọmọbìnrin yìí ṣe fún ẹ, wàá wá torí pé bóyá ó wá kú, wàá wá sọ àwọn ọmọ ẹ, wàá wá sọ di ẹ ọ̀tá ẹ. Ṣé díẹ̀ ń kú ká jẹ ẹyin ẹnu ni? Ah! Kò máa ń ṣe nǹkan gidi. Àwa wí tán, mo tiẹ̀ ń wò bó ṣe ń fẹnu ẹ̀ tẹ́kun àwọn ọmọ yẹn tó ń sọ̀rọ̀ àwọn ọmọ yẹn nísọkúsọ. Kò yé lẹ́nu ẹ̀. Àjọkẹ́, ojúgbà mi tì fún ẹ. Fáwọn ọmọ yìí mọ́ra, Àjọkẹ́, orí ọmọ ló ń pọmọ wáyé. Tiẹ̀ náà dẹ̀ máa pẹ̀lú wọn lágbára Èdùmàrè. Ó wá ń sọ̀rọ̀ fọ́tò lójú ọ̀run tó tẹ́yẹ fò láì fapá kanra wọn. Kájẹ̀lú fọ́tò ẹ̀ wà báyìí, ó wà báyìí, ìwọ náà gbé fọ́tò ẹ̀ sáàárín. Àyẹ̀kú wà rẹpẹtẹ. Èèyàn kan díyàn kan lọ́wọ́. Ṣé o mọ̀ pé níwọ̀n ìgbà táwọn yẹn bá ń rí fọ́tò ìyá wọn, nínú wọn á máa dùn, náà máa mọ̀ pé ìyá àwọn ò kọ́ lóun bá àwọn fọ̀run kẹ́, wọ́n á máa ṣàdúrà fún. Àdúrà dẹ̀ máa bá ń bí ó gbé wà lọ́hùn-ún. Ó wá ní pẹpẹsẹ kọ́kọ́ fọ́tò kú ònúlé à àbáramóore jẹ níwà tó ń wù yẹn o. Èmi ò dẹ̀ ní sí ẹgbẹ́rẹ́ pàkọ́ o. Màá bẹ́ẹ̀ sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Adéjọkẹ́, lọ ṣọ́ ara ẹ gidi, kọ́lọ́n dẹ̀ ṣọ́ ẹ. Ṣọ́ wá rí ọkọ ẹ, òun láti gbọ́rọ̀ sí lẹ́nu, torí ọkọ lolówó orí aya. Ń tọkọ bá fẹ́ níyàwó bá fẹ́ o. Ọbẹ̀ tí ìbálẹ̀ lẹ́kọ̀ọ́ bá ń jẹ, ìyàwó lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sè é. O gbọ́ tí mo sọ fún ẹ. Ọkọ lolówó orí aya.
Àǹtí mi, kí lè ń bá mi sọ látàárọ̀? Tẹ́kí mo sì mọ̀ pé nǹkan tẹ́ máa bá mi sọ nìyẹn, èmi ò ní wá síbí báyìí.
Ah, èmi ò sọmọ ìyá Haúsá o. Èmi á bẹ́ ẹ sọ tó ń jẹ́ òtítọ́ àti òdodo. Sórí tọmọ ìyá méjì bá wọlé, tán bá jáde, tán bá lejú koko jáde, mọ̀ ipọ́n bára wọn sòótọ́ ọ̀rọ̀. Àmọ́ tán bá jáde, tán bá rẹ́rìn síta kàkàkà, wọ́n parọ́ tanra wọn jẹ ní. Èmi ò ní parọ́ fún ẹ. Má jòyà láìmoore, fáwọn ọmọ yìí mọ́ra, orí ọmọ ló ń pọmọ wáyé. Tèmi ní pé ilé ọkọ ẹ dìímú, ìjókòó yìí má jò ó bọ́ nídìí ẹ̀, kò dẹ̀ ní bọ́ǹdì lágbára Èdùmàrè. Ọ̀nà ọgbọ́n tí kí ni máa kọ́ ẹ? Àdúà. Àdúà lọ̀pá Kírísítẹ́nì. Ṣọlá bí mo ṣe wà yìí, ìmọ̀lẹ́ onífá, ìmọ̀lẹ́ adáhùn ṣe kankan. Ìwé mímọ́ mi ni mò ń kà, ó dẹ̀ ń gbè mí. Wò ó, tó a kó mọ́ṣáláṣí ló mọ̀ ọ́ lọ. Wákàtí 5 ẹ, má jò já létí. Tẹ́ra mọ́ àdúrà wa nípa àdúrà àgbà.
Àǹtí mi, ṣé nǹkan tí fẹ́ bá mi sọ lélẹ̀?
Ohun tí mo ní nì.
Nǹkan tẹ́ fẹ́ sọ fún mi lélẹ̀?
Lágbára Èdùmàrè.
Advice tẹ́ fẹ́ fún mi lélẹ̀? Kò burú. Alátiṣe ló máa ti ṣe ara ẹ̀.
Ok.
Mo ń lọ lé mi.
Ẹ à, Àjọkẹ́. Ok, ṣáà máa gbàdúrà.
Martins Fields Anomaly album out now with smash hit Necessary.
Ó necessary àti lówó necessary.
Sometimes featuring Chinko Ekun and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shewere. Secure the Bags featuring Falz the Bad Guy.
I just want to secure the bag. Cash my money.
Judice. Show Me, and much more.
Boy, show me.
Download or stream now. Martins Fields Anomaly. The album is out. Grab a copy today.
Bingo! Yeah! Bọ̀bọ́ yìí ti kò jẹ́ ṣá. T-boy! T-boy! Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Wo, mága yẹn ti gbórí wọlé. Ó ti kò jẹ́ o. Ah, wo, mága yẹn, ó ti lóun máa pè padà in 15 minutes time. Ó lóun ti ready láti sanwó yẹn.
Mo ti ready láti san $100,000 fún àwọn ẹ̀rù yẹn.
$100,000, man.
Yes!
Get you, girl.
Wo.
Ọmọ, tí wèrè bá san owó yìí, bá bá turning point nínú ayé wa o.
Ṣé o mọ etí $100,000 jẹ́ ní náírà ni?
That's about 12.8 million naira.
Yes, baby!
Good you.
Òun ló ń kọ̀ ní. Táíwò, o láti mọ bó ṣe máa bá sọ̀rọ̀. O ní láti mọ bó ṣe máa gbé jókòó. Ṣó ti.
Hello. How are you? Yeah, the consignment is ready. I'm sorry, I don't like doing business with whoever doubts me. Yeah. It does not go less than $100,000. I'm sorry. Look, look, look. I'm a very busy person, okay? I think I have to attend to other business. If you are interested, you could still call me back. It does not go less than $100,000. Yeah. Thank you.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Báwo ló yẹ ṣe báyìí? Ah.
Jọkẹ́, fara ẹ balẹ̀. Mama dáwùrì yẹn lóhùn, ó lọ ná sí $80,000 ní ṣá.
Ah, nígbà tó lọ sí $80,000, kí ló wá sọ fún mi?
Mo ní kò gbà, $100,000 ní jálẹ̀.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó ṣe máa ní kò gbà. Wọ́n ti ṣe kókó bèèrè lọ́wọ́ ẹ̀ náà pé ó dáa o, èló lẹ fẹ́ san o? Iye tó bá dé sọ ṣe gbowó náà ni. Báwo ló ṣe ń ṣe báyìí? Ó fẹ́ ká lose deal yìí ni.
Farabalẹ̀, wọn kì í ṣe business bẹ́ẹ̀ yẹn. Ṣóyí, mo ti gbọ́nú ohun ẹ̀ pé ó ní interest nínú kẹ́míkà yẹn. Ṣóyí ẹ, òun ló yẹ kí n gbé gbọ̀nà bẹ́ẹ̀ yẹn. Bó ṣe wà yẹn, ọ̀bí ẹ̀dá ó máa kọ́ padà. Ah, ah, ó mẹ́tò ń bá sọ̀rọ̀ ló ti gbàgbé ni. Ọ̀pọ̀lọpọ̀ èmi máa ní T-boy of Taiwo Taiwo, ó ti gbàgbé.
I've told you that there is no T-boy of Taiwo Taiwo in this house. It's T-boy of Joke Taiwo. Mind you.
Ok, mo ti gbọ́. Ah, ah, má fowó sí kinní.
Ti pè padà.
Mo sọ fún ẹ.
Nítorí Ọlọ́run, anything tó bá ti sọ pé òun fẹ́ gbà kó ṣe sọ ti bọ́.
Yeah. Oh, it's a pity. You lost the deal.
Ah.
You lost it. I just concluded with someone who's ready to pay $150,000. I'm sorry, but you know it's not business-like for me to go for the lower bidder. Oh, no. Okay, okay, take it easy. The only consideration I can give to you is that I had a discussion with you earlier. But that consideration is going to be based on one condition, okay? You have to make a payment of the $150,000. Deal or no deal? Good. But a commitment payment of about $120,000 within 24 hours. Yeah. And you get the consignment. Beautiful. All right, deal. Yeah. Yeah, bye. Mi ò sọ fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ is ready to pay $150,000.
Ọkọ mi.
Thank you.
Ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀, èmi mo sọ̀rọ̀, mo sọ fún ẹ. This is T-boy of Taiwo Taiwo, ó ti gbàgbé ni. Sorry. T-boy of Joke Taiwo. Èmi ló bá sọ̀rọ̀.
Ìwọ ló mọ̀. Anyway, this calls for celebration. Let me go get my cup.
Wá, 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 farabalẹ̀. Ah, irú celebration báyìí kò ń ṣe drink la fi ń celebrate ẹ̀. Straight to the bedroom. yàrá
Ah, is that it? Don't worry, boy.
That's my girl. Let's go.
Let's go, let's go.
Kí ni oṣù tuntun ẹ?
Ọkọ mi. Jọ̀ọ́ ló má bínú, má bínú sí mi. Mo dé school, àwọn ọmọ yìí sì lọ sọ fún mi pé ó ti wá kó wọn. Má bínú ṣùgbọ́n olówó orí mi. Jọ̀ọ́, ṣé wàá okay?
Ṣé wàá okay? Bẹ́ẹ̀ni. Ẹ má bínú jọ̀ọ́ lọ.
Jọkẹ́.
Ẹ́
Kí ni time lọ́wọ́ ẹ?
A ní kó má bínú.
Mo ní kí ni time lọ́wọ́ ẹ?
6:30.
6:30. Time ló dé school àwọn ọmọdé?
Bíi 30 minutes ago mo débẹ̀.
So 6 o'clock ló lọ sí school wọn, tí wọ́n dẹ̀ ti ṣetán láti 3:30. Jọkẹ́, àwọn tíṣà wọn sọ pé àwọn pe fóònù ẹ̀ títí kò lọ. Wọ́n ṣe tó decide láti pè mí tí mo fi lọ gbé wọn. Èmi gan try fóònù ẹ̀, mi get through.
Yeah, but fóònù mi ti kú ni, mi ò dẹ̀ recharge. Eh? Má bínú jọ nítorí Ọlọ́run.
Ṣé tó bá jẹ́ àwọn ọmọ tiẹ̀ ni, o lè abandon wọn sí school bẹ́ẹ̀ yẹn? Jọkẹ́, ìwà burúkú ló ń wù yìí o. Ìwà tó ń wù yìí ò dáa o. Ìwà òṣì pátápátá ló ń wù sáwọn ọmọdé yìí. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Bóyá wà pálapàla tó ń wù sáwọn ọmọdé yìí ni ò tí ì jẹ́ kọ́lọ́run dá ẹ lóhùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé orí ọmọ ló máa ń pọmọ wáyé ni? Anyway, mo ò blame ẹ, mo ò blame ẹ rárá, nítorí pé ẹni tí ò bá nírú ẹni kò lè mọyì ẹni.
Ṣé torí àwọn ọmọ ẹ ló ṣe wá ń sọ adúrò ọ̀rọ̀ yẹn sí mi?
Kí ni mo ti sọ sí ẹ? Kí ni mo ti sọ sí ẹ? Mo sọ fún ẹ pé káìpọ̀ òbí kan rí ẹ, ò ní sọ pé òun ṣe nǹkan kan ló ṣe ráyè láti lọ kó wọn ní school.
Táíwò! Sọ adúrò ọ̀rọ̀ yìí sí mi. Èmi máa ní.
Náà ṣe fẹ́ sí títí kọ́. Ẹ ń jẹ́ oúnjẹ ń jà rẹ̀.
Mi sílẹ̀ ló fọ ọkọ mi fún. Táíwò, lẹ́nu ẹ̀, ó pè mí lágàn nítorí pé mi ò lọ gbé àwọn ọmọ ẹ ní school. Ó sọ àdúrà ọ̀rọ̀ yẹn sí mi. Ah.
Wo, Jọkẹ́, má rò bẹ́ẹ̀ rárá o, má rò bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn ń try láti avoid ni pé kó má dàbí ìgbà tó ń fìyà já àwọn ọmọ yẹn. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Èmi fìyà jà ọmọ ẹ? Ṣé o rọ́wọ́ ìyà lára wọn ni, àbáwọn ọmọ ẹ sọ fún ẹ pé mò ń fìyà jẹ wọn? Àbí mi kọ́ ni màá lọ gbé wọn ní school látọjọ́ yẹn? Mo bí ẹ, ṣé mi kọ́ ni mo tọ́jú wọn látọjọ́ yìí? Ṣé wọ́n sọ fún ẹ pé mo ti ṣeranù kan rí, àbí mo ti rìnrìn kan burúkú kan rí tí mi lè fi bímọ tèmi? Ṣé dókítà sọ fún ẹ pé mi ò ní lè bímọ tèmi?
Jọkẹ́, òun fi kíní, òun fún kíní deep meaning now. Ó dá, má bínú torí Ọlọ́run, má bínú. Kò tó yẹn rárá. O ò ní láti fún nǹkan tí mo sọ ní deep meaning tó yẹn. Má bínú jọ. Mo kọ́ mo kọ́ ọ̀run làwọn ọmọ yẹn. That's why tí mo ṣe wò pé ká fún wọn ní full care, love and attention.
Taiwo, you don't love me.
Ah, mo àdáhùn màá ṣe sọ láyé mi. Kò tó yẹn.
Taiwo, love me.
Mo love ẹ.
Tó bá love me ni, mo ní máa fi àwọn ọmọ ẹ, mo ní máa fi wọ́n ride me.
Má bínú.
Pẹ̀lú àdúrú kan tí mo ti ṣe fún ẹ láyé mi.
Má bínú.
Ah, ìyà jẹ mí o, ìyà jẹ mí.
Má bínú, lágbára Ọlọ́run náà àbí tiẹ̀. Ṣùgbọ́n èmi tí mo wá jẹ́ ọkọ ẹ náà, lágbára máa put more effort. Ṣùgbọ́n má bínú torí Ọlọ́run, I'm sorry.
I'm deeply sorry. Má bínú.
Táyé lolú di méjì lọ́dọ̀ mi o. Táyé lolú mi èjì rẹ̀ di méjì lọ́dọ̀ mi o. Èjì rẹ̀ ara ìṣògùn wíníwíní ọmọ lójú òru. Ọmọ méjì ní èjì rẹ̀ tó wọlé alákìsà sọ wọ́n ló ní igba aṣọ. Ẹ bá tẹ̀lé yìí jẹ́jẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lábá nígbà tá a wáyé. Ẹ bá tẹ̀lé yìí jẹ́jẹ́ o, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lábá nígbà tá a
Jọkẹ́, Jọkẹ́, má bínú náà.
Táíwò, Táíwò, ọmọ tàbí ìpèrè.
Ah ah. Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú, má bínú. Mo mean àti hurt ẹ, má bínú.
Ọmọ méjì mi èjì rẹ̀, ọmọ tàbí
Ẹ jọ, nǹkan tí mo fẹ́ kó bá mi fún àwọn ọmọ yẹn, attention, love, care. Má bínú. Aṣọ́kọ náà ló wá bí sọ tó tó yẹn ni. All right, love. Ṣé kí n bẹ̀rẹ̀ favourite ẹ̀ bọ̀? Apple àbí? All right, yeah. Má bẹ̀rẹ̀ àbọ̀. Ah, in fact, mo tẹ̀ ti rí kan báyìí. That's okay. All right, love. Má bínú ṣe gbọ́. Love you, girl. Bye. Yeah. Ẹ ra o.
Ẹ káàsán.
Èló lẹ̀ ń ta àwọn apples yín?
60, 50, 100.
100 àbí?
Ẹ.
Ẹ fún mi ló ní 100 ẹ.
Máa wo gẹ́ yìí, wo bó ṣe ń gbálẹ̀ sí customer mi lára.
It's okay. Taiwo!
Taiwo.
T-girl!
T-boy.
Taiwo, mi ò mọ̀ pé o survive ẹ̀mí bá ti wá bí mo ṣe máa gbé ẹ kó ń bẹ̀ yẹn.
Mo mọ̀ pé o mọ̀. Mo mọ̀ pé o mọ̀ rárá. Àmọ́ Táyé, ojú mi máa rí tó o. Ìyà máa jẹ mí o. Lẹ́yìn ìgbà táwọn ọlọ́pàá gbé mi kúrò ńbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, hospital náà gbé mi lọ láti make sure pé mi ò kú, kí n bá lè reveal identity ẹni tèmi àti ẹjọ́ ń jalè.
Doctor, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa make sure pé lady yìí ò kú, because ní level tá a wà yìí, life ẹ wà very precious to the Nigerian police. Òun nìkan la lè lò láti get olè kejì ẹ̀ tó sá lọ yẹn. Àwọn méjèèjì disguise, so kò tiẹ̀ sí nǹkan kan tá a lè fi recognize wọn dáadáa rárá. Àbí bẹ́ẹ̀ kọ́, èmi gan ò dẹrùn tó gbó yẹn. Màá ti lo media houses bíi newspapers, television and radio stations láti declare wọn wanted, wanted criminal.
Ẹ má worry, nsìn tó tiẹ̀ ti wà cautious, àwa máa sa ipá wa láti rí wípé kò kú.
Good, ẹ ṣé gan ni. Mo fẹ́ padà sí station láti lọ reinforce àwọn boys mi kán lè mount special guard nítorí tiẹ̀ for 24 hours. Yẹ́wọ̀n àwọn àgbà bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dì. A lè sọ àwọn olè olóbùkún tẹ̀ wọ àwọn tó smart enough láti lo power buy, àwọn gan lè ti lọ máa pète pèrò láti máa plan bọ́n ṣe máa wá smuggle lady yẹn out of the hospital. So we have to beat them to the game. A gbọ́dọ̀ outsmart wọn gan.
Ìyẹn dá bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé gan ni.
All right.
Èmi fẹ́ tètè máa lọ nìyẹn. Ẹ ṣé.
Hello and welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229.
Or on +234 80 90 71 75 12. Our agents are always ready to respond to any of your complaints. To join the Sin One family, all you have to do is download the Sin One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Sin One TV. Sin One TV!
Nollywood at your fingertips.
Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi o. Iṣẹ́ ṣá lóògùn ìṣẹ́, ó yẹ ká tẹra mọ́ṣẹ́ ọwọ́ wa ni o.
Ohun tí ó dá ò dá, kò dá kò dá.
Doctor, wọ́n ní kí n yọjú sí yín.
Fine, Tóyìn. Ìwọ ni mo fẹ́ kó wà in charge case lady. Torí life ẹ̀ ó wà important sáwọn ọlọ́pàá.
Okay.
Òun nìkan dẹ̀ ní link tí wọ́n ní tí wọ́n fi lè get ìkejì ẹ̀ tó sá lọ. So a ní láti ṣe gbogbo agbára wa ká rí pé ó wà okay.
No problem. Ọlọ́run á fún wa ṣe.
It's alright.
Taiwo. Taiwo.
Tóyìn.
Yeah.
Tóyìn really?
Yes, èmi náà ni. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Tóyìn Williams ni doctor tó take over treatment mi.
Tóyìn Williams wo nìyẹn?
Tóyìn Williams, roommate mi ní year one ní school kó tó lọ sí medical school. Tóyìn táwọn call guys fẹ́ rape tó lọ save tó fẹ́ pa ẹ́.
Tóyìn Williams. Ah, roommate ẹ tó lọ medical school.
Yeah.
Ọlọ́run ọba o.
Òun ló ràn mí lọ́wọ́ tí mo fi escape kúrò lọ́sípítù yẹn. In fact, táyì bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, táwọn ọlọ́pàá ọba ẹ ti gbé Tóyìn, I'm sure a ti sá kúrò nílùú so that wọ́n ní withdraw medical license.
It's okay, darling. It's okay, love.
Okay.
It's okay, darling. It's okay. Má bínú torí Ọlọ́run. Táíwò mi ò mọ Ọlọ́run, má bínú sí mi jọ̀ọ́ torí Ọlọ́run, forgive me.
Mo mọ̀ kó mọ̀, ó ti tó mọ̀ kó mọ̀. Owó tí Tóyìn fún mi, òun ni mo fi ń jẹ, ni mo fi ń mu. Òun gan ni mo fi sá kúrò nílùú tí mo fi wá sílùú yìí. Àmọ́ ìgbà tó yá, owó tán. Bí tèmi ṣe bá mi nìyẹn o.
Ayé mi, mo dáràn.
Bí mo ṣe doníbàárà kiri nìyẹn.
Mo dáràn.
Mo ń tọrọ jẹ, mo ń tọrọ mu. Nígbà míì, táwọn èèyàn bá rí mi, wọn ò ní fẹ́ fún mi lówó. Wọ́n rò bóyá ó ní gbaná ní mí. Mo bẹ̀rẹ̀ sí í rìn káàkiri. Nígbà tó yá, mo bẹ̀rẹ̀ sí í gbàárù.
Ayé tèmi.
Mo ń gbálẹ̀ láàrin ọjà.
Táíwò mi.
Àtijẹ àti mú màdìrà fún mi o.
Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi o. Iṣẹ́ ṣá lóògùn ìṣẹ́, ó yẹ ká tẹra mọ́ṣẹ́ ọwọ́ wa ni o.
Ohun tí ó dá ò dá, kò dá kò dá.
Ohun tí ó dá ò má dá.
Ohun tí ó dá ò dá, kò dá kò dá.
Kò dá o.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kò yọ ọrùn ọwọ́ ọmọ ènìyàn.
Rárá rárá.
Kò dá kò dá.
Kò má dá.
Lára iṣẹ́ tí mò ń ṣe, ibẹ̀ ló ti bá mi yẹn.
Jọ̀ọ́ mo bẹ̀, please forgive me, mi ò mọ̀.
Mo mọ̀ pé o mọ̀, mo mọ̀.
Okay, ibo ló wá wà sí, ibo ni base ẹ gan?
Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, mo níbi tílẹ̀ bá ṣú bá mi ni mò ń sùn sí.
Oh.
Mi ò nílé.
Ọlọ́run, forgive me. I'm sorry, mi ò mọ̀.
Táyé, àwọn ọmọ mi ń kọ́?
Wọ́n wà okay. Má bother rẹ̀ ń pa yẹn.
Níbo ló wà?
Wọ́n wà very okay, ṣùgbọ́n.
Àlàáfíà náà wà.
Wọ́n wà dáadáa, a máa sọ yẹn later. Ah, mo máa ṣe o. Mo máa ṣe o. Okay, jẹ́ ká lọ.
Iṣẹ́ lóògùn iṣẹ́ o, ká tẹra mọ́ṣẹ́. Iṣẹ́ ṣá lóògùn iṣẹ́, ká tẹra mọ́ṣẹ́ ọwọ́ wa ni. Ká ṣiṣẹ́ bí ẹrú ó dá nǹkan, ọba lúwa ní gbè
Pẹ̀lẹ́. Mo ti bẹ́ẹ̀ order fún oúnjẹ.
Ṣé.
Ah. Kí ló ṣe ń bí báyìí?
Oh, bullet scar tí mo gbà ńgbà tó shoot mi gbà yẹn.
Nígbà yẹn. Pẹ̀lẹ́. Sorry, darling. Pẹ̀lẹ́.
Mara mi dẹ̀ ti balẹ̀ ń sìn, Táíwò. Àwọn ọmọ mi ń kọ́ ọ, jẹ́ rí wọn.
Táyé, Títí àti Junior wà ní London.
London?
London ló wà lọ́dọ̀ cousin mi.
Cousin ẹ̀ wo ló wà ní London tí mi ò mọ̀?
Ẹ ò mọ̀, distant cousin mi ni. Ò mọ̀. Bí wàhálà yẹn ṣe ṣẹlẹ̀ gbàrà báyìí, mo wò pé tó bá pè mí nìkan, mo lè máa forí rọ̀. Ṣùgbọ́n ibo ni mo fẹ́ kó àwọn ọmọ yẹn sí? Mo wá mú owó tó kù lọ́wọ́ mi tó jẹ́ gidi. Mo fi send wọn sọ́dọ̀ cousin mi yẹn London. But they are very okay, ó ń tọ́jú wọn dáadáa. Yeah.
Ṣé pé Junior àti Títí wà ní London?
London ló wà.
Ó dábàá mi pé fóònù wọn kí n bá wọn sọ̀rọ̀.
Wo, ó lè rí wọn bá sọ̀rọ̀ sí ẹ nítorí pé outside London ló wà. Tó bá ti padà sí London proper, wàá rí wọn bá sọ̀rọ̀.
Ẹ ṣé kò sí nọ́mbà ní outside London tí mo lè pè ní?
O ò lè rí wọn bá sọ̀rọ̀ sí wo, they are very very okay. Cousin mi ń tọ́jú wọn dáadáa. In fact, cousin mi yẹn gan ti pè mí, ó láwọn wà okay.
Kí ni mo fẹ́ ṣe? Ah, ṣebí ìwọ náà ni bàbá wọn, ìwọ dẹ̀ ló ń tọ́jú wọn látijọ́ ẹ̀. Nǹkan tó bá ti sọ náà ni mo gbà. Àmọ́ Táyé, kí ló tún ṣe gbé mi wá sọ́tẹ́ẹ̀lì tó ṣe gbé mi lọ sílé ẹ̀?
Táíwò, mi ò ní ilé tí mò ń gbé o.
Kí ló dé?
Torí business tí mò ń ṣe, wo, runs ni mò ń ṣe, 419 gidi mò ń ṣe.
Ah, Táíwò.
Tí bá dẹ̀ gbalé, anytime làwọn ọlọ́pàá lè bọ́ sílé yẹn. Mi ò dẹ̀ fẹ́ kọ́ mú mi. Torí náà ẹyẹ ni mí o, mò ń fò ní.
Ah, Táíwò, pẹ̀lú gbogbo nǹkan tójú ẹ rí lẹ́kọ̀ọ́, ṣé yẹ kó tó wá sílùú Èkó wá máa ṣe dirty business? Èmi rò pé yẹ kó wá farapamọ́ bí ni kò yẹ kó máa ṣe 419 tọ́lọ́pàá bá tún mọ ẹ̀ ń kọ́, Táyé.
Girl, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ó dà, ṣé kí n gbé application kí n bẹ̀rẹ̀ sí ní pín káàkiri pé mò ń wáṣẹ́ ni? Àbí ta ni mo fẹ́ bá ṣe business tó yẹ pé owó tí màá rí ń bẹ̀ máa ní meaning sí mi tó owó tí mo ti ń rí tẹ́lẹ̀? Táíwò, dáhùn, èló ló fẹ́ máa sọ fún mi salary tó fẹ́ make sense? Èmi tó yẹ pé big boy ní mí lẹ́kọ̀ọ́. Ah, Táyé, mo ti bá Ọlọ́run dá májẹ̀mú pé ọpọlọ yìí òun ni màá fi jẹun.
Mo mọ̀ Táíwò, mo mọ̀ pé ọwọ́ wa ti kan owó ńláńlá ńláńlá àti ní nǹkan púpọ̀, mọ́tò ńláńlá, ilé ńlá ní gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́. Àmọ́ ìyẹn ti lọ, Táyé. Ẹ́ ìsìn tọ́lọ́run ti yọ ẹ́ nínú ewu tọ̀hún, ó yẹ kó farapamọ́ bí i ni. Ó dá mọ̀ nǹkan lè ta ti ríra wa yìí, máa fẹ́ kó jáwọ́ nínú owó nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó ti tó, ó ti tó. Sórí rírí ta ríra wa yìí, mi ò rò pé irú ọ̀rọ̀ yìí ló yẹ ká kọ́kọ́ máa gbé síwájú ara wa. Táyé, látìgbà tí mo ti rí ẹ mọ́, mi ò ní parọ́ fún ẹ. Obìnrin kankan ní mí ní láyé mi mọ́. Ẹ̀bùn tí Ọlọ́run bá fún mi, òun ló jẹ́ sí mi. I still love you very much.
Èjì rẹ, látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sí mi, mi ò tiẹ̀ rí ìdí tí mo fi ń gbélé ayé mọ́. Àmọ́ bí mo ṣe rí ẹ ń sìn, mo gbà pé Ọlọ́run dẹ̀mí mi sí torí ìdí pàtàkì yìí ni.
Inú mi dùn pé mo tún pàdé ẹ. Inú mi dùn gan-an ni. Sexy Táíwò mi. Ah, ah, irun ẹ ṣe wá rí báyìí.
Mo sọ fún ẹ, mo ní mi ò lówó, mo bẹ̀yàn kan kó bá mi di eléyìí gan ni. Sówó tí màá fi ṣeun.
Ó ti fara dàyà fún mi púpọ̀. Èmi náà á tọ́jú ẹ.
Ṣé ọkọ mi?
I love you so much.
I love you too.
Adìyẹ ẹgbẹ̀rún.